Ìfilọ́lẹ̀ rẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ lójúnà mímọ̀ nípa ètò ẹ̀rọ ìgbàlódé tòde òní fún ìfarajìn wọn. Kọmíṣánná fún ètò ẹ̀kọ́, ẹni tí ó ṣe lálàyé pé ètò ìdánilẹ́kọ̀ọ́ náà fún àwọn iléèwé mẹ́ta tí wọ́n mú ọ̀hún jẹ́ ìwúrí ńlá fún ìjọba, tí ó sì fi ìdùnnú rẹ̀ hàn sí àǹfààní tí àwọn akẹ́kọ̀ọ́ yóò rí látàrí ìdánilẹ́kọ̀ọ́ náà àti àwùjọ wa lápapọ̀. Ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún ni yóò bẹ̀rẹ̀ ní iléèwé Bishop Phillips Academy ní Ìwó Road, CAC Grammar School Apẹ̀rìn àti St Anne's School Mọ̀lété tí gbogbo wọn wà nílùú Ìbàdàn ní ọjọ́ 9 oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ààrẹ Muhammadu Buhari ni ó gbàlejò ẹni tí í ṣe akọ̀wé àgbà fún àjọ ìṣọ̀kan àgbáyé tí a mọ̀ sí United Nations yìí ní Antonio Guterres nílé ìjọba tí ó wà nílùú Àbújá. Antonio Guterres ní àwọn lọ́gàálọ́gàá ní ẹnu iṣẹ́ ọba dìjọ gbàlejò rẹ̀ pẹ̀lú ààrẹ Buhari. Ìjíròrò àwọn méjèèjì dá lórí bí àlàáfíà yóò ṣe jọba pẹ̀lú ṣíṣe ètò ìdìbò tó mọ́yán lórí tòun ti bí àwọn obìnrin yóò ṣe kópa tiwọn náà nínú ètò ìdìbò gbogbogbò tí ń bọ̀ lọ́nà ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2023. Ààrẹ Buhari wá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ akọ̀wé àgbà fún àjọ ìṣọ̀kan àgbáyé fún àbẹ̀wò rẹ̀ pẹ̀lú àlàyé pé ó wá sí ilẹ̀ Nàìjíríà lákòókò tí ó bójúmu pẹ̀lú wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin ilẹ̀ Russia àti Ukraine, tí àbẹ̀wò ọ̀hún sì ṣe àfihàn rẹ̀ pé orílẹ̀-èdè àgbáyé wà pẹ̀lú ilẹ̀ Nàìjíríà. Nínú ọ̀rọ̀ rẹ̀, Antonio Guterres ké sí àwọn orílẹ̀-èdè tó ń dìde bọ̀ láti ṣe ohun tó tọ́ pẹ̀lú àwọn orílẹ̀-èdè àgbáyé yòókù. Akọ̀wé àgbà àjọ United Nations ọ̀hún ló ṣe ètò àbẹ̀wò àkọ́kọ́ rẹ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Nílẹ̀ òkèèrè, ètò ìdìbò ti ṣí sílẹ̀ ní tìbútòrò ilẹ̀ Gẹ̀ẹ́sì lónìí jákèjádò ìjọba ìbílẹ̀ àti ẹlẹ́kùnjẹkùn látàrí ètò ìdìbò mọ́lẹ̀gbàgbé ní ilẹ̀ Northern Ireland, èyí tí yóò mú ọrùn wọ olóòtú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì yìí ní Boris Johnson. Ètò ìdìbò náà ní tí yóò wáyé nílùú Belfast ni ó ṣeéṣe kí àwọn ọmọ ìlú Ireland látàrí ẹgbẹ́ òṣèlú tí wọ́n wà jáwé olúborí fún ìgbà àkọ́kọ́ nínú ìwé ìtàn ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì. Èsì ìdìbò ọ̀hún, èyí tí ìrètí wà pé wọn yóò gbé jáde lọ́la òde òní, ni ó ṣeéṣe kó ní ipa ribiribi lórí ìwé òfin ilẹ̀ Gẹ̀ẹ́sì, tí wọ́n sì ní ìgbàgbọ́ pé Victor Sinn Féin ní ti pinnu ètò ìdìbò fún ìṣọ̀kan àwọn ọmọ ilẹ̀ Ireland. Wàyí o, eré ìdárayá. Ìdíje cricket ẹlẹ́ẹ̀kan lọ́dún méjì tí ó wà fún ìrántí àwọn ọ̀jìnì nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọn yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta àti ọjọ́ Àìkú ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí ní pápá ìṣeré Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó wà ní agbègbè Liberty ní Òkè Àdó nílùú Ìbàdàn. Alága fún àjọ eré ìdárayá nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Gbẹ́ngà Adéwùsì ló sísọ lójú ọ̀rọ̀ náà nílùú Ìbàdàn. Ọ̀nàrẹ́bù Adéwùsì tún ṣàlàyé síwájú pé ìdíje ọ̀hún ni àjọ tó ń rí sí eré ìdárayá cricket ṣàgbékalẹ̀ rẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ àjọ tó ń rí sí eré ìdárayá nípínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀nàrẹ́bù Adéwùsì ṣàlàyé pé ọjọ́ ìbẹ̀rẹ̀ ìdíje náà ni àwọn ikọ̀ mẹ́rin yóò ti kọ́kọ́ gbé pẹ́rẹ́gì kaná, tí àwọn méjì tí wọ́n bá borí yóò sì kojú ara wọn ní àṣekágbá ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ 8 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Ó ṣàfikún rẹ̀ pé àwọn tó ń gbá cricket ọ̀hún láti ikọ̀ eré ìdárayá cricket nípínlẹ̀ Ọ̀yọ́, níbi tí a ti rí ọkùnrin àti àwọn obìnrin ni wọ́n kópa nínú ètò ọ̀hún. Gbogbo ikọ̀ mẹ́rẹ̀ẹ̀rin nínú ìdíje cricket ọ̀hún ni wọ́n yóò sọ lórúkọ àwọn ọ̀jìnì agbá cricket náà: Ọ̀jọ̀gbọ́n Jídé Bádémọsí, Ọ̀gbẹ́ni Ogie Alákìjà, Ọ̀mọ̀wé Kọ́ládé Mòsúrò àti tí gbogbo wọn jẹ́ ọ̀jìnì agbá cricket, nígbà tí ẹnì kẹrin, Ọ̀gbẹ́ni Adébọ́lá Ògúnṣínà, sì jẹ́ alága fún eré ìdárayá cricket nípínlẹ̀ Ọ̀yọ́. Báyìí ni a mú ìròyìn àgbáyé tí ọ̀sán yìí wá sí òpin, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ ká gbọ́ kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣetán láti ṣe àjọṣepọ̀ pẹ̀lú àjọ tí kìí ṣe tìjọba lójúnà kíkọ́ àwọn akẹ́kọ̀ọ́ iléèwé girama tìjọba ìpínlẹ̀ yìí ní ìmọ̀ ẹ̀rọ tòde òní. Àmúwá fún yín pé ààrẹ Buhari gbàlejò akọ̀wé àgbà fún àjọ ìṣọ̀kan àgbáyé ìyún ní United Nations Nílé ìjọba tó wà nílùú Àbújá. Nílé òkèèrè, àwọn olùdìbò nílẹ̀ Gẹ̀ẹ́sì ṣetán láti dìbò nínú ètò ìdìbò tí yóò wáyé nílẹ̀ Northern Ireland. Bákan náà, a mú eré ìdárayá wá fún yín pé ìdíje cricket ẹlẹ́ẹ̀kan ní ọdún 2 nípínlẹ̀ Ọ̀yọ́ yóò gbéra sọ ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹ pàdé wa ní ọ̀la fún ọ̀kanòjọ̀kan àwọn ìròyìn wa. Títí di ọ̀la ọ̀hún, ẹ ṣeun tẹ̀ ń tẹ́tí gbọ́ wa. Orúkọ tèmi ni Adémọ́lá Ọlátúnjí. Ó dàbọ̀.
Ọgbà tí àṣẹ jiná lóde ìrànjẹ́ làwọn aláṣẹ jókòó tì tí wọ́n fẹ́ máa jẹ. Ọba ni wọ́n ṣe gàyà díẹ̀ ná. Ìlú ló láṣẹ, ẹjẹ́ ìlú ó jẹun náà. Ìdí nìyí tó fi jẹ́ pé ẹ̀tọ́ ìlú là ń fowó ìlú ṣe nípìnlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀rí bí ní ètò ẹ̀kọ́ wa ṣe ń jògeere. LAUTECH ti di tìpínlẹ̀ Ọ̀yọ́. Ilé ìwòsàn alábọ́dé bíi 40 ló ti wẹ̀wù ọ̀tun pẹ̀lú àwọn òṣìṣẹ́ tòun tòògùn àti irinṣẹ́ tó pójú owó. Iṣẹ́ sì ti fẹ́ẹ̀ parí pẹ̀lú lórí 100 míì jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Ààbò tó dájú òun ohun amáyédẹrùn ní ìṣokùnfà ìdásílẹ̀ iléeṣẹ́ ńláńlá láwùjọ. Òun náà nípínlẹ̀ Ọ̀yọ́ fi wà nípò kẹta nínú àwọn ìpínlẹ̀ tí ń pawó wọlé jùlọ lábẹ́lé nílẹ̀ wa. Ọ̀pọ̀ ọ̀dọ́ ló ti láǹfààní ẹ̀kọ́ṣẹ́ iṣẹ́ àgbẹ̀ lọ́nà ti gbàlódé, táṣeyọrí yìí ó sì jẹ́ kó ń jẹ́ sùn wá bọ̀ láìpẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn òṣìṣẹ́ àtòṣìṣẹ́ fẹ̀yìntì ń gbowó wọn lásìkò. Pápá àṣírí Adámàsìngbà àtàwọn inú ojú pópó tí ń sòrú dọ̀sán ńkọ́? Àwọn ìlú ti sọ pásè ìwádùn níṣèjọba yìí fi ń mọrírì gbogbo àwọn aláṣẹ. Gómìnà Ṣèyí Mákindé ló ń sọ fún wa pé pẹ̀lú ìṣọ̀kan wa, oòrùn tó kù lókè yìí ó táṣọ gbẹ.
Iléeṣẹ́ ètò ìròyìn, àṣà òun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde.
Good afternoon. This is Alore Radio, transmitting from the GSM studio at the Ministry of Information, Culture and Tourism, Secretariat Agodi, Ibadan. This is the World News. I am Olukemi Omotosho. First, the highlights. Oyo government partners NGO to train public school students on coding, robotics, drone technology. Buhari receives UN Secretary General at State House. UK voters head to polls with historic Northern Ireland results predicted. And in sports, Oyo Maiden Cricket Legend Cup competition holds this weekend. Now the news in details. Oyo State government is set to partner with the Media and Digital Skills Center Nigeria to train its public schools students on coding, robotics, artificial intelligence, and drone technology. The programs, according to the Honorable Commissioner for Education, Science and Technology, Barrister Rahman Abdulrahim, is aimed at bridging the craving gaps in the education sector, thereby launching the students into real digital skills that will engage them positively. The commissioner, who described the pilot training programs for the three selected schools in the state as laudable, expressed his delight and optimism that the practical skills will be tremendous benefit to the students and society. The approved pilot programs has been scheduled to commence in Bishop Phillips Academy, Iwo Road, CAC Grammar School, Apẹ̀rẹ̀, and St. Anne's School, Molete, all in Ibadan, from 9th May 2022. Meanwhile, President Muhammadu Buhari has received the United Nations Secretary General Antonio Guterres at the State House in Abuja. He was received by top government officials. Buhari's conversation with Guterres centered on the need to ensure peaceful and democratic elections, as well as the robust participation of women and young people in all areas. He also thanked the UN boss for the visit, stressing that it came at a time when the world is focusing on the Russia-Ukraine crisis. Buhari also believed that the visit underscores the assurance that the world is with Nigeria. On his part, the UN scribe called for developed nations to ramp up vaccine support to countries in the global north, halt the asymmetrical distribution and reform the global financial system. Guterres is on a 2-day official visit to Nigeria, the first of such. On the foreign scene, polls open across the UK today in local and regional elections that could prove historic in Northern Ireland and heap further pressure on embattled Prime Minister Boris Johnson.
The contest of the devolved assembly in Belfast could see a pro-Irish nationalist party win for the first time in the troubled history of the British province. The results, which are expected from Friday, could have huge constitutional implications for the four nations UK's future, with predicted victors Sinn Féin committed to a vote in the province on reunification with Ireland. On the sports scene, the maiden edition of Oyo State Cricket Legend Cup competition season opener will hold on Saturday 7th and Sunday 8th May 2022 at the Obafemi Awolowo Stadium, Liberty Cricket Oval. The chairman of the Oyo State Council Sports Council, Ibadan, Honorable Gbenga Adewusi Arole, made this disclosure in Ibadan. Honorable Adewusi stated further that the competition is organized by Ibadan Cricket League Board, affiliated to the Oyo State Cricket Association, in collaboration with the Oyo State Sports Council. The chairman disclosed further that the opening day will see all the four teams play round robin of limited overs, and the two top qualifying teams will play in the final on Saturday, 8 May 2022. He added that the players are selected from the Oyo State cricket team, male and female, who will join their friends and former partners of honorees selected from their teams. The four teams involved in the competition will be named after the legends Professor Jide Bademosi, Mr. Oge Alakija, Mr. Kolade Monsoro. The trio are accomplished national cricket players, while the fourth person, Mr. Adebola Ogunshina, is the current chairman of the Oyo State Cricket Association. To end the world news, once again, the highlights. Oyo government partners NGO to train public school students on coding, robotics, drone technology. We also brought to you Buhari receives UN Secretary General at State House, and UK voters head to vote polls with historic Northern Ireland results predicted. And in sports, Oyo Maiden Cricket Legend Cup competition holds this weekend. That ends the world news. I am Olukemi Omotosho. Thanks for listening and have a good day.